Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Sáré ẹ̀kọ́ tí mò ń kọjú tí mò inú ti ń bí mi, ìdí ìbínú mi rèé, mò ń wá aago, ó ti jẹ́ ká máa sáfọ̀ ohun èèyàn. Mo dẹ̀ mọ́ ìfẹ́ mi, ayọ̀ mi, ẹni bí ọkàn mi tó máìkì dání wà láì apani. Mo sọ kíkọ fún lánàá, mo lè gbọ́, mo nílò àti ìta ló máa lọ́wọ́ jù, wà láì kò ní tóbi, wà láì rọ́bìrì káàbà. Sáré owó tó kúrò lẹ́kọ̀ọ́ yẹn, oòrùn mi, kò sì sí owó ẹ̀kọ́ láti àná, torí Ọ̀yọ́ ló ti wá o, ẹ mọ̀. Ibi tí wọ́n á lọ rèé, bí ìwà lọ sórí títì ẹ̀. Àpàdé tí iná ló wà lágbo Spice Club, èmi àti ẹ̀ ni.
Àpà tó rí padà. Bẹ́ẹ̀ni.
No, rírí yẹn ṣùọ̀. Ògùn ọwọ́ ni. Tèmíjọ́ èrè bí àná, wàláì. Mo fún sórí lánàá, mo ṣe pẹ́rọ.
Lẹ́yìn kan ní Alájí Ismail ajókòó máa nà ó tún náwó ó àwọn bí wọ́n ti dìde sí ẹ bá nàka sí àwọn ètò dùn mọ́. Bá ní kọ́lọ́ má jẹ́ òkan ju kú. À ń tẹ̀ mọ́ ẹ̀yẹ lọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ ọdún kẹfà. Abíọ́dún Ismaila kọ́lọ́ má jẹ́ òkan ju kú o. Jamalu kálá wàfútàlànà buhaba. Bàbá náà bá a ṣílẹ̀ kọ̀rọ̀ fún yín. Bá a tún wí. Wàfútàlànà ẹkún kọ́ni lẹ̀ pàfà.
Kí ní ẹgbẹ̀rún tó máa ń bèbè sọ̀rọ̀ àfáà mi, wọ́n á ní ẹ ṣe sàárà, àdúrà dàbí ẹyẹ, sàárà nìyẹn, owó rẹ̀ lè fi wọ́n náírà lẹ̀. So bàbá, èmi tí wọ́n lọ báyìí sábà owó inú owó yẹn wà láyé.
Kò wúlò ọ̀hún ẹ̀sìn náà kí mi sálárè náà máa bọ̀ ọ̀rẹ́ mi sálárè nítorí ìpè ó wúlò.
Orí Ọlọ́run á wá yín rí. Ẹ tẹ́wọ́ yín báyìí. Yorùbá tàtà ò ní rẹ̀yìn àti bọ́sẹ̀ kọ́ rèé. Wọn ò ṣòro dámọ̀. Wọn á pẹpẹ lúpẹ̀ nìyẹn. Lágbára orí Ọlọ́run ò ní tán lọ́wọ́ yín o. Alájà wa Mọ̀ṣúrà, Ọlọ́run má já wálẹ̀. Ìyá wa níwọ̀, ìyá wa wúrà bí Ọlọ́run má bà lámàrí yín jẹ́. Ìyá wa kan náà ló tún dàbí òyìnbó yìí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu. Èèyàn lẹ́yìn wọn kírun, rùkú wọn lágbára. Ìyá náà Ọlọ́run ní bàlámà rẹ̀ jẹ́. Ìyá tó ń bọ̀ ìbò yín látara yìí náà. Ọlọ́run má la ilaha bismillahir rahmanir rahim. Ẹ mú wá ná. Ọ̀nà ẹ́ńjìn lóòótọ́, Ìkòròdú lẹ ti wá. Ẹṣin 2,000, ẹ má jẹ. Ẹṣin. Baálẹ̀ nìyẹn. Ọlọ́run jẹ́ pẹ́ lórí oyè àti náwó gangan tó dé. Ẹ̀yẹn farabalẹ̀, mò ń bọ̀. Mò ń bọ̀ wá bá yín. Ilẹ̀kẹ̀ ò ní já lọ́rùn yín. Alala ìlà ìlàlá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لمن سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. ورضوان الله إلى روح مولانا شيخ تجاني روح غوث الأزمان.
Yes, radiyallahu ta'ala.
الحاج إبراهيم. وإلى روح باب أدرى وكلمه في دوته الحاج سيد علي سيسي. وإلى روح مولانا جل حاج عبد الله عبد القادر أجيال الألوري. وإلى روح مولانا الشيخ محمد الأول أطلوري إلى. وإلى روح كبريت الأمر الشيخ الحاج محمد سادالله أجل بشويري. وأدم الله حياة الشيخ محمد رابي عبد المالك Adébáyọ̀ Babalówòrò الأحياء منهم والأموات. Adúgbò fún Ọlọ́run jẹ̀mọ́. A ṣe ìkẹ́ àtẹ̀yìn fún Ànábì. Gbogbo ẹ̀mí àwọn ẹni Ọlọ́run tó ti lọ, ọlọ́mọ sábà wá kẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé àti láàyè báyìí, ọlọ́mọ sábà yọ́nú sí wọn. Mo wá torí ìjọba àkókò ní ìbára ló 50 minutes lọ. Ó ti pọ̀ jù, àmọ́ nínú ẹ̀ náà lẹ ti lò. Ó dàbò fún yín. Àbọ̀rọ̀ má kí àwọn tí a bá lẹ̀ o. Bàbá wa àgbà. Bẹ́ẹ̀ ti délẹ̀ kan, mo ní ẹ̀ròyìn ara yín fún mi wípé àmáwù ní lọ́dọ̀ bàbá wa sílé, àmọ́ bẹ́ẹ̀ tí orí tí a bá wá rí ẹni Ọlọ́run bó bá lè wá sọ pé ẹni Ọlọ́run ni ó tàbùkù ara ẹni. Wọ́n tún jà náà mi. Bàbá wa ọlọ́mọsẹ̀ jẹ́ ká rí yín pẹ́ sà. Kíkí ju báyìí lọ o, ìbẹ̀rẹ̀ mọ́ kí ni o, àti gbàtàgbà ìkankan ò ní bàjẹ́ ń bẹ̀, iná àti iná. Tọ̀ ọ̀gá mi dàgbà báyìí kì í bẹ́yẹn o, àyẹ̀jókòó à dàgbà báyìí jókòó ẹ jókòó tó yẹ lọ. Mo kí bàbá wa àgbà Ṣíṣe, ẹ bá sọ pé ṣíṣe ẹnìkan ò ní máa jórúkọ àwọn wàlíyé Ọlọ́run kí ó wá yọ síbì kan kí wọ́n wá sọ wípé èèyàn ò wọlé. Bàbá wa ṣíṣe, bàbá wa sẹ́yìn ìdílé ń bá jókòó ni. Àwa náà sì bára wa dúpẹ́ pé ọmọ inú ilé ni wá. Oúnjẹ barahama làwa náà jẹ, omi sísè la mu. Wúrà bí alhamdulilayi lẹ́nìí bí bá wọ Mọ̀dínà, bàbá wa Ṣéwù Tìjàní ni wọ́n fi wá sínú ilé wà rọ́pùlì kàábà. Mo búra pẹ̀lú àìnítọ́ Ọlọ́run, bí bá dé Mọ̀dínà káwà lẹ́nìí, Ọlọ́run ò jẹ́ akéré. Àìkéré tí náà ni ò jẹ́ káwa náà wá kéré. Ọlọ́mọsà wọlé ànábì mọ́sẹ̀ jẹ́ ká rí yín pẹ́. Ìdí tí mo fi ní ká gbé àdúrà fún yín, sọ ibùlì page àdìrẹ́ àtúmọ̀ fìyà onílé ní máa ń tó ní ó sì mọ ibi tádùá ó lọ. Ọlọ́mọsẹ̀ jẹ́ ká rí yín pẹ́ o, wọlé Ànábì wa Muhammad. Iná àti ìnàkà. Mo kí gbogbo kalẹ̀, mo kí presidency, mo kí vice, mo kí adviser one two three, mo kí treasurer àti gbogbo àwa members níkàlẹ̀ yìí. Ọlọ́mọsẹ̀ ti kárí gbogbo wa pẹ́ o. Nítorí ìjọba àsìkò ni mo fi ń gé. Mo dé wá pé yìí wàá sọ̀rọ̀ gidi lẹ́nìí wàláyé, ṣùgbọ́n tákòókò bá ti sí, ẹni tí ò bá mọ iyì ọ̀rọ̀ yóò ní gbogbo ohun tó ń kọ láti ilé lòun fẹ́ sọ. Ṣùgbọ́n bàbá dérú àyè yìí.
Bàbá dérú àyè yìí.
Ẹ̀yin ẹ má dààmú. A gbọ́dọ̀ sọ níwọ̀nba.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ níwọ̀nba.
Alhaji wa Ismail.
Alhaji wa Ismail.
Kí ẹ tó sọ wípé mo fẹ́ ṣọjọ́ bí.
Kí ẹ tó ló fẹ́ sọjọ́ bí.
Pẹ̀lú àwọn akẹgbẹ́ mi tajọ́ ń lo oṣù yẹn.
Pẹ̀lú àwọn akẹgbẹ́ mi tajọ́ ń lóṣù náà.
Ẹni yìí kì í ṣòkú.
Ẹ́ńjìnì kì í ṣòkú.
Kò ń ṣòkú èèyàn.
Kì í ṣòkú èèyàn nínú ayé.
Èèyàn ni.
Èèyàn ni.
Wá sí mi tí mo fẹ́ wí.
Wá síta fẹ́ sọ lónìí.
Àní lọ bẹ̀ mọ́.
A lọ bẹ̀ mọ́.
Ṣùgbọ́n ta lẹni tó jẹ́ kí ó ṣe bẹ́ẹ̀ dì?
Tàlẹ́jọ́ ẹ kó sọjọ́ bí.
Bàbá wa Jagaban Abdulfatai mi kí yín.
Àwọn bàbá làwọn kí o.
Mo fi ṣéun sásà ni mo fi ń kí yín. Bàbá wa Ìndá Sàláàtì mo fi kí yín, àbáwá yáyà sàláàtì mo fi kí yín, kíkí yín ìmọ̀ kí yín tí bá lọ tí bá bọ̀ bá rí yín ni mo dúró sí. Ta lẹni tó jẹ́ kó sọjọ́ bí?
Talẹ̀ tó yẹ kó sọjọ́ bí?
Àfọ onítìrà dúró dáadáa bí ẹ fẹ́ jẹ́ lóòrùn kò sí máìkì ní ìhùn ní kó má dúró. Àbá ní máìkì sì ń dáṣẹ́lẹ̀. Bàbá wa Ajẹ́lérò.
Bàbá Ajẹ́lérò.
Ẹ̀ Sídíkù ṣé tó wọlé bẹ́ẹ̀? Àbá ní Sídíkù tó wọlé. Bàbá olùpèsè ní kíyìn o.
Bàbá náà kí.
Nígbà tí alájà bá fẹ́ bẹ̀rẹ̀ orin, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ ṣàdúrà fún wa lórí stéèjì yẹn.
Ẹ̀kọ́ ṣàdúrà fún wa lórí stéèjì.
Àbọ̀rọ̀ fojú pa yín rẹ́ bì.
Àgbọ̀dọ̀ fojú parẹ́ yé.
Wàláhì sọ́bìlà.
Àwọn bàbá ní fọlọ́run ṣẹlẹ̀ rí.
Àbá wa Ajẹ́lérò, ẹ dákun, ẹ jókòó.
Àwọn bàbá náà jòkó yẹn dá yín.
Ìrẹ́ ẹni tó jẹ́ kó ṣọjọ́ bí láyé, ó ní ìran, kò ṣe gbogbo yẹn ló jẹ́ kó ní wọ́n ṣọjọ́ bí.
Kì í ṣe gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ mọ sọjọ́ bí.
Ẹgbẹ́ ìbílẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ dè. Kí ni dáadáa tó ṣe láyé?
Kí ni dáadáa tó gbáyé rẹ ṣe tó ṣe kalẹ̀ nínú ayé?
Èèyàn mélòó ló ta ẹ̀ dìde?
Èèyàn mélòó ló tara rẹ sóríire?
Ìjẹ́ inú yẹn ń bàjẹ́ kó dùn nínú rí?
Ìjẹ́ náà yẹn bàjẹ́ kan tún lórí.
Ṣọ́rọ̀rùn bẹ́ẹ̀ ká sọ wípé kíkà èèyàn sọ pé òun pèdè òun ó dọ̀ bí.
Ojú ọ̀rọ̀ kíkẹ́ yẹn pẹjọ́ bí kò fẹ́ ṣèdè.
Àbá ní ìjà ní ìsáyìlá tó mọ̀lẹ́bà.
Ìjà ní sáìlà kúlìtù márìàbá.
Àwọn àgbà ó ní ìjà ní sáyìlá kúlìtù mọ̀lẹ́bà. Àbá ní ìjọ tí ń bá rí èèyàn wá béèrè nǹkan lọ́wọ́ mi.
Ìjọ ti fẹ́rẹ̀ wá bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ mi.
Tí èèyàn kan wá tọrọ nǹkan lọ́wọ́ mi, èmi ó sọ fún wọn wípé ẹ máa wulẹ̀, ẹ máa rọra.
Ìjọ tí ẹ bá tọrọ kan yìí ni ẹ máa wọlé máa rọra.
Sáìlà kúlìtù márìàbá.
Wà á bùdọ́lù àyà mẹ́fàdá ìnà yóò sì hàlò.
وأفضل الأيام الفتى حين يسأل.
Bàbá wa ọlọ́jọ́ bí èní àti alága wa Rọ̀ṣídà àti ọmọ mi nì. Ẹni sùúrù, kí ló ń ṣe yín? Ìlú lè fàyà. Nígbà táwọn wá ń sọ̀rọ̀ tó ń wọ́n wá ń kẹrù sí wa létí. Tó bá wá rí bẹ́ẹ̀.
Ìjà ní sáyìí lá ẹni tí ò bá rí ìyẹn kankan ó dá pamọ́ ìpè lọ sọ.
Ẹni tí ò bá rẹ̀yàn kankan.
Nígbà tí gbogbo ẹ̀rọ wa ń dọ̀ gbogbo ẹ̀rọ.
Ẹni tí ò bá rẹ̀yàn kankan ṣe dáadáa sílẹ̀ àbí rẹ̀yàn kankan bẹ̀rẹ̀ kan lọ́wọ́ rẹ̀.
Ẹ̀rọ máa lò, ẹ̀yẹ máa lò, ẹ̀yẹ máa lò. Ẹni tí ó bá jí lójúmọ́ kan.
Ẹ bá jí lójúmọ́ kan.
Tí ò wá rí ẹ̀kan sọ fún wípé lágbájá ò mọ̀ ṣeun o.
Tí ò wá rẹ̀yàn kan kí pé ó ṣeun mi o.
Ó ṣeun àná.
Ó ṣeun àná.
Ọjọ́ kan lọ.
Ọjọ́ kan lọ.
Ọjọ́ kejì lọ.
Ọjọ́ kejì lọ.
Ó sọ fún wípé ṣe òjẹ́ ta.
Ọ̀rẹ́ yẹn kẹ́kọ̀ọ́ ṣe oúnjẹ tó ṣe ọ̀sẹ̀ tó kọjá.
Pé ààrẹ léèyàn.
Wọ́n sì gbé ààrẹ lẹ́yìn. Wọ́n ṣọjọ́ àbí ẹṣẹ́ yẹn ẹranko ní ọ́.
Ìwọ tó òkú yẹn láṣìírí.
Ìwà tó bò láṣìírí.
Èé ṣe nítorí bọ́lá bí ìlú pa ẹran làwọn èèyàn fi wá jókòó.
Èyí ṣe pé torí pé aláàjì pẹ̀lú ẹ̀ ṣe wá jókòó aláàjì tí dáadáa tó ṣe pamọ́ ni.
Wàhálà dáadáa tẹ́ ẹ ṣe ni.
Dáadáa tẹ́ ẹ ṣe ni.
Ẹ mọ bí ìnáwó ṣe wà lọ́rùn yín tó.
Bí ìnáwó ti bẹ lọ́rùn yín tó.
Bẹ́yẹn bá tún gbé bùkátà mi wá báyìí.
Bí ẹ bá tún gbé bùkátà wá bá yín.
Ẹ sì tún ṣe.
Ẹ tún bí bùkátà ẹ tún dúró tán nínú.
Ẹnìkan lọ bá àfà kan.
Ẹnìkan lọ bá àfà kan.
Ó lọ ṣe ìsábí lọ́dọ̀ rẹ̀.
Ó lọ ṣèwádìí lọ́dọ̀ rẹ̀.
Ìwọ náà tó máa gbọ́ dáadáa o.
Ìwọ náà láti tinú rẹ kọ́ mọ́ gbọ́ tó ṣe láǹfààní bẹ́ẹ̀.
Ó dọ́dọ̀ àfa òun. Àfa wo yẹ̀pẹ̀ fún.
Àbá bàbá wọ yẹ̀pẹ̀.
Ó ní ìwọ tí mi rí ọjọ́ òkú rẹ bóyá lọ́dọ̀ náà.
Ìwọ tó wá ìyàtọ̀ kú rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ la bá ti ń wọ̀ yìí.
Bóyá lọ́dọ̀ náà.
Bẹ́ẹ̀ lọ́dọ̀ la bá ti ń wọ̀ yìí. Allahu Akbar.
Lọ́wọ́ ní ikú bò.
Ikú báwo?
Òun gbọ́dọ̀ fi ọ̀run.
Ìtọ́ ló fi hàn wọ́n dùn.
Ọkùnrin
Àkọ́bí ẹ̀sọ́ fans club. Gbogbo àbẹ́ alájì ló pè é mi kọ́ o. Kọ́lọ́hùn má jẹ́ òkọ́. Ẹ̀sìn àdúrà kọ́lọ́hùn má jẹ́ òkánjú kú o.
يصفون، والصلاة والسلام على المرسلين، والحمد لله رب العالمين. آديات منا إليك يا رسول الله.
Gbogbo ẹ jẹ́ ká sọ pé amínà, amínà, amínà. Bàbá wa, ilé ìtẹ́ ṣe yìí, ọlọ́mọdé ó dáṣe mọ́ fún yín. Ẹ ṣe àmì lẹ́ẹ̀kan náà. Bísímíláì lè yí láàfin. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع. Àwọn adébi tí à ń lọ báyìí, lọ́dọ̀ bàbá gangan là ń lọ lẹ́yìn ètò yìí. Rábànà ló kù ká sì máa jẹ àmàlà sẹ́mọ́ títí ń pa àwọn èèyàn gbogbo aláàrọ̀ jẹjẹ nírọ̀rùn, gbogbo wọn jẹ tọ̀ lọ́wọ́ ọba. Bàbá tí wọ́n jókòó tí wọ́n fún lọ́wọ́ àwọn àfáà wọn. Bàbá tí wọ́n wà lẹ́yìn yẹn, ẹ bá pè bàbá tó wà lẹ́yìn lọ́hùn lọ́hùn, ọ́ pè ẹ wá ẹ̀yìn tí mo náwó sí yìí. Ọlọ́run ló pọ̀ǹtì yín, ẹni pé ibi tẹ́ ẹ wá jìnnà. Ọba ni wọ́n ń ríran, àwọn pásítọ̀ nìkan kọ́ ni wọ́n ń ríran, àwọn àfáà ríran, wọ́n fẹ́ jíṣẹ́. Àgbà olórin amọ̀ye ni. Àfi àsìkò kí bàbá kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra. Evangelist bàbá wa olùpèsè.
A gbé Ọlọ́run ga. Olúwa, gba ọpẹ́ wa. Fún àánú àtòrí ọ̀fẹ́, gba ọpẹ́ wa. Ọlọ́run yàbí sí mi, jẹ́rìí ara rẹ, gba àkóso. Ó ti ń gbàkóso síbẹ̀. Olúwa, nawọ́ agbára, ẹ̀mí mímọ́ jọba, ìyanu tí ó ṣẹlẹ̀, àdélébáre, ibi ò ní ṣẹlẹ̀. A ti bẹ̀rẹ̀, ó ti wà láàrin, ní ìparí, ẹ̀mí mímọ́ jẹ́ àyìnyín, ẹ̀mí mímọ́ nawọ́ agbára, ìyanu tí ó ṣẹlẹ̀, kájọ yìn Ọlọ́run. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord. Ẹ jẹ́ ká ṣe hallelujah. Ẹ wò ó, wọ́n ti ṣàdúrà fún wa nílànà Kìrìsìtẹ́nìtì. Níbi tí a bá ti rí Mùsùlùmí, a gbọ́dọ̀ rí Kírísítẹ́nì náà ní. Bàbá wa, Ọlọ́run ní dà yín láàmú. Ìyá wa Akéwì, ìyá wa Sílẹ́fàtù. Sùlífà Sílífà, bọ́nà wà. Àti rí sílífà ọ̀nà tí pẹ́ ló fà á. Ẹ má bínú, ọmọ rí lè wá. Ọmọ náà máa tẹ̀ sẹ́ksì. Ìyàwó lé ní. Ẹgbọ́n náà ń tóbi. Ẹ jẹ́ kọ́kọ́ yín máa tẹ̀lé yín lọ gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ kéwì torí ẹ ti fáìn jọ. Ó yá, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ ọlọ́jọ́ bí látòrí aláàjì wa Ismail tó fi lórí alájà wa Rashida àti alájà wa Bisola àti Ramatu. Ohun yóò ní hàn gbogbo bá jẹ́ tọ̀lọ́.
Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba tó lẹ́mìí mi. Ọba tó ní máa bẹ lọ́jọ́ tó ní. Ọmọríléwà o, bó bá ní a má sí mọ́, kí la fẹ́ rí ṣe fún ọ? Ọ̀pá kan, ọ̀là kan, òwòye kan. Ọba mi tó lágbára lórí ẹni tó lágbára lójú ara wọn. Alágbára tí ń gbàgbára lọ́wọ́ àwọn Mà ní ṣiṣẹ́ ṣe òwe dókítà alábẹ́rẹ́. Dókítà alábẹ́rẹ́, dókítà alábẹ́rẹ́. Ó mà ní ṣiṣẹ́ ṣe o, dókítà alábẹ́rẹ́. Wálé àti ìbá o, wálé àti ìbá, wálé àti ìbá o, wálé àti ìbá. Mo ní bàbá mi o, lágbára Ọlọ́run, ẹ ò ní tọrọ jẹ o, ẹ ò ní tọrọ mu, ẹ ò ní fojú sunkún ọmọ o. Gbogbo nǹkan tó bà yín lọ́kàn jẹ́ lọ́lọ́run á bá mi ṣe fún yín pátápátá. Ó yá, mo ní ayé á dùn bí oyin. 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 Ẹnìkan ìfọyín sẹ́nu kó tún dànù. Ayé á dùn bí oyin. All the executives, Fúnmi Kọ́fà life. Ẹ dákun, ẹ má bínú pé mò ń lọ orúkọ ọmọ yín lórí o. Ojú òní tiwa o, ojú òní tiwa o wa. Ojú òní tiwa o, ojú òní tiwa o wa. Lágbára Ọlọ́run, ojú òní tiwa o. Ojú òní tiwa o, ojú òní tiwa o. Fúnmi Kọ́fà life. Ojú òní tiwa o. Ojú òní tiwa o. Balikis. Afúnṣẹ́. Táíwò organizer. Ọmọ rẹ̀ ní gíláàsì rẹ̀. Ọmọ rẹ̀ ní gíláàsì rẹ̀ o. Ọmọ rẹ̀ ní gíláàsì tí ó fi wojú. Ọmọ rẹ̀ ní gíláàsì tí ó fi ríran o. Káyé máa fọ́ gíláàsì rẹ̀ o. Káyé máa fọ́ gíláàsì rẹ̀ o. Káyé máa fọ́ gíláàsì rẹ̀ o. Ọ̀wọ̀ rẹ̀ o, ta ni ó ṣe ẹni ṣe òun jẹ? Owó tí wọ́n ná lórí ọmọ rẹ̀ àtọ́ni ìwọ ló kó. Owó rẹ̀ o, ta ni ó ṣe ẹni ṣe òun jẹ? Owó tí wọ́n ná lórí ọmọ rẹ̀ àtọ́ni ìrẹ̀ ló kó. Ìyá mi ò, mo ní nǹkan ọmọ wá bá ọ nílé o. Ojú òní tìyẹ́ o, wàá máa mọ́wọ́ lọ́wọ́, wàá máa mọ́lá lọ́lá, onímọ̀ṣì, onímọ̀dàmú. Ilé oníwọ́ pa ẹ́ o, òní sílé lọ́jọ́ tẹ́bi bá ń palẹ̀, mo lé òní rìn lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀nà, òní bá wọn nájà wẹ́rẹ́wẹ́rẹ́, òní bá wọn nájà wẹ́rẹ́wẹ́rẹ́. Fúnmiláyọ̀ Kọ́fà láì, orí rẹ̀ oní burú, ìṣẹ̀dá rẹ̀ oní gbàbọ̀dè, òní wá tọrọ jẹ, òní tọrọ mu, ayé òní fẹ́ tọ́ fún ẹ ló ń jẹ́ o. Ìyá àwọn gẹ́ ọ̀, ìyá wọn ẹ̀ ọ̀yà yàrá o. Fúnmiláyọ̀ Kọ́fà láì, kò ní ìbàjẹ́ fún ẹ o, ẹ̀. Kò ní ìbàjẹ́ fún ẹ o wa. Kò ní ìbàjẹ́ fún ẹ o, ẹ̀. Kò ní ìbàjẹ́ fún ẹ o wa. Lágbára Ọlọ́run, kò ní ìbàjẹ́ fún ẹ o. Kò ní ìbàjẹ́ fún ẹ o, kò ní ìbàjẹ́ fún ẹ o. Kò ní ìbàjẹ́ fún ẹ o, kò ní ìbàjẹ́ fún ẹ o. Lágbára Ọlọ́run, kò ní ìbàjẹ́ fún ẹ o. Ẹ bá ń pè fàṣí o. Ọmọ Àkànbí o. Wọ́n ṣọdún mọ́dún o. Wọ́n ṣoṣù mọ́ṣù nínú ọlá o. Àdùkẹ́ ló ń sanwó mi. Àkọ́bí ẹ̀sán ayíyíkáyé. Màmí o, Àdùkẹ́ o, ojú òní tiẹ̀ o, kò ní orí rẹ̀ ò ní burú. Òní kú rẹ̀wẹ̀rẹ̀wẹ̀ o. Àní tó bá ń pè òkú ọmọ ní tátà gbọ̀gbọ̀gbọ̀ ní bẹ́ẹ̀ ká ọmọlé. Aṣọ ìyà, aṣọ òṣì, aṣọ ìṣẹ́ kò ní jẹ́ tirẹ̀. Òní rógun ẹjọ́, òní rógun ẹ̀wọ̀n Ẹ ṣé gbogbo yín, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Orúkọ là ń jẹ́ ṣe ẹ jẹ́ kí wọ́n jáde wá báyìí. Ẹ̀yin tẹ́ fẹ́ present Alhaji ní gift, gbogbo yín dà. Àkọ́bí ẹ̀sán o. Ẹ̀yin àkọ́bí ẹ̀sán o. Ẹ jẹ́ bá a pe Alhaji wa kí wọ́n jáde wá ní kíákíá. Àsìkò ti lọ. Àsìkò òbúrò nìkan ká fẹ́ gbádùn Alhaji àwọn Mọ̀sọ́rà gan lónìí. Kí bàbá Sẹ̀kọ̀mídògbò kí wọ́n máa mọ́ra ńlẹ̀. Alhaji wa Ismail, ó yá, ó yá, ó yá, ó yá, torí Ọlọ́run àtànábì wa Muhammad, ẹ jọ̀ọ́. Àsìkò tó rí ẹ̀ òdúró nìkan kan o. Àwọn èèyàn padà lọ lé ọ̀nà jìn, alájà ò tí ì kọrin.
Kọrin o, ìyàwó tí kọrin.
Alájì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ torí Ọlọ́run. Alájì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Bọ́n ṣe ń gbẹ́sẹ̀ bọ̀ yẹn, ẹ wò, ẹ máa kó bá rí ká rẹ̀, bá rí ká rẹ̀ o. Bá rí ká rẹ̀, bá rí ká rẹ̀ o. Ẹ wojú bàbá rẹ̀, ọkùnrin ọgbọ́n nìyẹn. Ààrẹ wà ní ti lágbára lọ. Gbogbo èyí tí àti wọn tí wọ́n kéwì lẹ́ẹ̀kan dà. Aláàjì ní kẹ́ máa bọ̀, àti tó kéwì lẹ́ẹ̀kan dà.
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Màláìkà fẹ́ sáì sọ́rọ̀ ẹ̀ nìyẹn, àdẹ̀rí ọmọ nìyẹn o.
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Wọ́n ti ń bọ̀.
Ah, kí ló dé? Ó yá, àwọn ní gbogbo àwọn tí wọ́n fẹ́ present gift dà, á máa kó lórí ẹ̀rọ tí àwọn ti rí yìí o.
Wọ́n ní ẹgbẹ́ bọ́ọ̀dì. Ẹgbẹ́ bọ́ọ̀dì, ẹ má ṣàkọrin. Ẹgbẹ́ bọ́ọ̀dì.
Àwọn tí wọ́n fẹ́ present gift dà. Gift presenting, àwọn ní tí wọ́n fẹ́ present gift dà, ẹ máa bọ̀. Ẹni tó ní tó fẹ́ fàlàjì dà. Alájẹ lọ síbi tí kéèkì wà yìí, ibẹ̀ ni wọ́n ti present gift yìí. Ẹjọ́ tí Maria Alex kí lè lọ́bẹ̀ yẹn ní ẹjọ́ ẹjọ́ kíákíákíákíá. Àwọn tí wọ́n fẹ́ present gift yìí dà. Hello, hello, hello. Gbogbo àwọn tí wọ́n fẹ́ present gift ń kọ́. Ẹ̀hẹ́, àwọn àkọ́bí ẹ̀sán. Gbogbo àkọ́bí ẹ̀sán tó bá wà bí wọ́n ní kí ẹ jáde wá o. Mo jẹ́ àkọ́bí ẹ̀sán tọkàntọkàn, ẹ jáde wá. Àkọ́bí ẹ̀sán ni mí tọkàntọkàn. Bàbá àlùwàdárí ti wà bí ọyá gbogbo yìí kó má kẹ́nìkan gbogbo àkọ́bí ẹ̀sán àtọkùnrin àtobìnrin. Gbogbo àkọ́bí ẹ̀sán, ẹ máa bọ̀. Ẹ̀yin náà làwọn olórin kí ẹ sàlámù àlékún. Ẹ̀hẹ́n, ta ló fẹ́ gba máìkì ní yín?
Àkọ́bí Ẹ̀sán fans club. Àkọ́bí Ẹ̀sán Aníkàrẹ́ fans club. Àti gbogbo ẹ̀kọ́ lẹ́ o. Síwájú gbogbo nǹkan, bàbá olùpèsè ẹ̀yẹ gbàdúrà fún ọ.
Àpáta ayérayé, a gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí, gba ọpẹ́ wa. Ẹ̀bùn náà ní Olúwa yà sí mímọ́, jẹ́rìí ara rẹ̀. Tọdún tó ń bọ̀, a ò ní fẹ́ kó rántí wọn. Àánú Ọlọ́run kó dúró ti ẹgbẹ́ yìí. Ẹgbẹ́ yìí ò ní túká o. Àti ṣe tọdún yìí, ire àti àánú kó tọ̀ wá wá. Tọdún yìí, ẹ̀mí mímọ́ jẹ́ ká mọ̀ sí rere. A ò ní fẹ́ kó rántí ara wa. Bàbá wa náà àti gbogbo àwọn tó ń ṣe ọjọ́ ìbí lónìí, ẹ̀mí mímọ́ yà wọ́n sí mímọ́. Àánú Ọlọ́run kó dúró tì wá. Kájọ yìn Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀, ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀yin Olúwa lógo.
Àkọ́bí Ẹ̀sán Aníkàyé Fans Club, Alhaji Ẹ̀sìn Àdúrà, lórúkọ gbogbo ẹgbẹ́ Àkọ́bí Ẹ̀sán Aníkàyé Fans Club. À ń kí happy birthday, many more years of goodness and God blessing. Gbogbo ẹgbẹ́ Àkọ́bí Ẹ̀sán present gift yìí fún yín. Jáde, ẹ má bọ̀. For your commitment, for your goodwill, Sẹgbẹ́ Àkọ́bí Ẹ̀sán we present this gift to you. Happy birthday, my president. Smart TV eléyìí Alájí o, o ṣe ó sùkò eléyìí Smart TV o ṣe ó sùkò. So Alájí number 2, ẹgbẹ́ Àkọ́bí Ẹ̀sán àkọ́bí eléyìí fún yín. For your commitment and for your goodwill, ẹgbẹ́ Àkọ́bí Ẹ̀sán àkọ́bí eléyìí fún yín. So happy birthday and many happy returns.
A ti ṣe ọlọ́mọṣẹ́lẹ̀ láṣẹ mọ̀ fún wa. Nígbà tí a bá tún máa ṣe mí owó nínú àìkú bá lè rọ̀ láti máa ṣe alifatiha. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arahman rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Ó yá, gbogbo ẹni tó bá tún ní gift tó fẹ́ present Alhaji, tatúni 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 àti fẹ́.
Owó níná, owó níná, first president, owó níná, owó níná, bó ṣe ń náwó ló ṣe mí náírà, bó ṣe mí náwó ló ṣe mí náírà, ní àtàtà irú èyí o, Ọlọ́run má jẹ́ kó wọn láyé láyé wá o.
Ní mọ́mì. Aya mọ́mì. Ọkọ mọ́mì tèmi. Màmá Fẹ́mi o. Ó yá dandan. Ó yá dandan. Bàbá mi, èsì inú, ẹ má jẹ́ kó lè lálejò torí kíkọ́ lé.
Look here now.
Mo fẹ́ kí. Màmá Zainabu. Màmá. Màmá. Ṣọwọ́ tèmi lélẹ́yìí. Màmá Zainabu. Màmá. Màmá. Ṣọwọ́ tèmi lélẹ́yìí. Màmá o, ẹ ṣé. Bàbá o, ẹ ṣé. Etí inú. Bàbá mi olùpèsè ló ń náwó lọ́wọ́. Olówó tí ò pariwo jẹ́jẹ́ ni. Àyà màmá mi dáadáa, màá ní mọ́mì. Àyà mọ́mì. Ọkọ mọ́mì tèmi. Màmá Fẹ́mi o. Ó yá dandan. Ó yá dandan. Bàbá mi, èsì inú, ẹ má jẹ́ kó lè lálejò torí kíkọ́ lé.
Look here now.
Mo fẹ́ kí. Ọlọ́run ló kó yọ ìgbára lára. Ọlọ́run ló kó yọ ìgbára lára. Ẹ bá mi kí Aláyìndé. Ẹ bá mi kí Aláyìndé. Màmá o, ẹ ṣé. Bàbá o, ẹ ṣé. Etí inú. Bàbá mi olùpèsè ló ń náwó lọ́wọ́. Olówó tí ò pariwo jẹ́jẹ́ ni. Àyà màmá mi dáadáa, màá ní mọ́mì. Àyà mọ́mì. Ọkọ mọ́mì tèmi. Màmá Fẹ́mi o.
Ìgbà tó yáwó lọ́wọ́